Kilarigbo TV.
Ó fídíò bèbí náà fídíò rẹ̀ lọ́wọ́.
This one is the museum. The what? Museum. Yeah. And the other ones are hotels. So every month, they give donation of 150 each person every month. So we keep doing that for 2 years, we round it up. Babalárágbó, à ń pè yín. Mo ṣàlàyé bí àti hòtẹ́ẹ̀lì. Ìyálòrìṣà wọ́n la tẹ̀lé wá bí kò yẹ ká wá. Ẹ torí wọn ló ṣiṣẹ́ bí. Ẹni bá tẹ̀lé wá bí ni tí mo lóòrùn ìyálòrìṣà, òun ló fẹ́ wá ṣiṣẹ́ bí. Àwọn akẹ́tẹ̀lé wá ni. Tó bá bẹ̀rẹ̀ ṣẹ́ ní
Iṣẹ́ wo lẹ fẹ́ wá ṣe lọ́la? Ẹ bá wa ṣàlàyé fún àwọn. Iṣẹ́ òòṣà a fẹ́ à ń ṣe ọdún omi lèrè alára gbó.
Ọdún alára gbó.
Ọdún alára gbó worldwide. Pé overseas nílùú òyìnbó káàkiri. Òòṣà ọmọ wẹ́wẹ́ tó jẹ́ pé ẹgbẹ́ tí kì í kanra jẹ́ pé ó máa ń kó eléré ọmọ òun là ń ṣe. A ti bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tó lọ, ó máa end ní Sunday. Ọ̀la ni a máa wá bọ gbogbo àwọn òòṣà tí ń bọ́ bọ̀ láti ilẹ̀, àmọ́ ọ̀la la máa tún wá fún wọn lóúnjẹ. Ọ̀la ní gbogbo òòṣà pátápátá ló máa wá sódò, la máa wá bọ́ níbí báyìí ní ọ̀la. Tó yẹ pé á lè tùbà, á lè túṣẹ, ìlú yìí náà á rójú aráyè, ilé ẹnì kọ̀ọ̀kan náà báyìí á rójú aráyè. Ẹyẹ òní onífọ̀rún ní ẹnì kọ̀ọ̀kan, ilé wa ò ní gbóná òdì, kò ní tutù òdì, ẹyẹ ọ̀rọ̀ òní fọ̀rún bẹ́ẹ̀. Ẹjọ́ bá lóògùn àṣà ìfọ̀rún báwọn rẹ ló máa fọ, ìdààmú ò ní jẹ́ tẹnì kọ̀ọ̀kan. Gbogbo àwa tá a wá lọ́dún yìí la máa wá nígbà nígbà. Àjẹkẹ́ wa tó wá kẹ́tọ́ ọdún yìí ló máa ké nígbà nígbà. Ẹlẹ́bẹ̀rẹ̀ wá jẹ́ o, inú ọdún ẹ̀rẹ̀ á bọ́, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ ìyá wa Ọ̀ṣunbùnmi. Àyín la máa máa bá, àwa la máa máa bá, máa máa wá o, bá ṣe mí lóore, Àbíkẹ́, ó ti rí bẹ́ẹ̀. Kábíyèsí.
Ó rí bẹ́ẹ̀ kókó ṣe bẹ́ẹ̀ kò yí padà o. Gbogbo yín ẹ kú àdúgbò o. Ọdún ìyàbò fún gbogbo wa pátápátá o. Ọdún àyàbò fún gbogbo wa pátápátá báyìí. A wà nígbà ẹgbẹ́ báyìí. Ilé tí àwọn olóyìnbó ń pè ní group. Igbó ẹgbẹ́ yìí náà ni gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá ń bọ̀ lọ́la láti wá jọ́sìn. Ká jọ́sìn fún àwọn tí a pè láwọn babalá bàbá wa. Ká jọ́sìn fún gbogbo àwọn òrìṣà pátápátá. Ìṣe wa, àṣà wa kò ní parun lórílẹ̀ Yorùbá láíláí. Kò ní bàjẹ́ lágbára Elédùà. Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa òun náà ni à ń gbé lárugẹ tí ọwọ́ ìbàjẹ́ ò dẹ̀ gbọ́dọ̀ tó gbogbo ẹ̀ pátápátá. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá dáadáa, ọmọ Yorùbá àtàtà, a gbọ́dọ̀ wò kó parun, òun náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti bẹ̀rẹ̀ ọdún yìí báyìí, ó ti ń tó bí ọjọ́ bíi 4 sẹ́yìn. Àṣekágbà ó di ọjọ́ Sunday lẹ́yìn tí tọ̀la tí à ń bọ̀ nínú láti wá ṣe ètùtù, láti wá fi oúnjẹ fún àwọn òrìṣà kọ̀ọ̀kan. A máa tún ní nǹkan tá à ń pè ní get together ká tó wá lọ sí àṣekágbá ní ọjọ́ Sunday. Gbogbo ẹ̀ náà ni a kó papọ̀. Mo dẹ̀ gbàládùá pé ilé àti ọ̀nà tí oníkálukú wa fi sílẹ̀, àdélébáre, àrìnàkore, ayọ̀ tá a filé sílẹ̀ sí náà la máa jọ bá wọn péjú ṣe níbi. A ní àwọn àlejò wa káàkiri orúkún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, aláwọn tó wá láti United States of America. We have from all continents. Yeah, no, just come here. You're from which state?
California.
California. How about yourself?
California.
California as well.
Adonis.
Now we have so many of them. We have so many of them from every continent, and I believe what we are doing here. And then Yeye Alaragbo of United States is also here with us. So we are happy to have them here with us, and we are celebrating this festival together. I pray all of us. I will say this in my language. A máa ríre dé bá o, a máa ríre dé bá. Ilé tí oníkálukú wa fi sílẹ̀, ọ̀nà tí oníkálukú wa tá a fi sílẹ̀, a máa délé bá re, a máa fetí gbọ́re o. As you leave your hand from United States, I pray everybody you left behind, you shall meet them in the proper way as well. So I will hand over to you so you can give your speech as well.
Greetings and salutations, Aboyoboye, Alafia to everyone. As Yeye Alaragbo Odua of the Americas, which is the North, South, and all of the continents, the regions around. It is our pleasure to be here. It's a pleasure to celebrate with everyone, everyone, everyone to celebrate this wonderful Orisha As we pray for good health, as we pray for Ire, gbogbo Ire for everyone. We pray for so many good things for the foundation, for the community, for the children, for the elders, for everyone, everyone, so that this work can not only be in Nigeria, in Ibadan, but we can take this work that is precious, this work that can move lives, this work that can shift lives, this work that can uplift lives and bless lives to out of the world. So from the diaspora, for my comrades here with me, from us to you, we bless you. We thank you for having us, and we pray blessings of Ire for everybody. Gbogbo ìyàn, right? Gbogbo ìyàn, gbogbo ìyàn. Àṣẹ o, àṣẹ, àṣẹ, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Kilarigbo TV.